Orúkọ mi ni Tèmilolúwa Ẹ̀sán tí gbogbo wọn yín mọ̀ sí Àdọ́gbadélẹ̀. Ìrìn àjò ẹ̀kọ́ mi pọ̀ lọ́pọ̀lọpọ̀. Mo lọ síléèwé ní iléèwé àkọ́bẹ̀rẹ̀ mi, mo lọ l'Ékòó. Nígbà tó yá, mo sún sí ìlú àwọn Haúsá lọ́hùn ní Zaria, níbi tí mo ti lọ sí Army Children's School ní Chindit Barracks. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ ṣe secondary school mi ní Christ Girls School, Adó Èkìtì. Ìgbà tí mo wá kúrò ńbẹ̀, mo lọ ṣe àwọn diploma courses kan lóríṣiríṣi polytechnics pẹ̀lú Kwara Poly, níbi tí mo ti ṣe diploma in law. Lẹ́yìn ìgbà yẹn, mo wá lọ sí University of Ìlọrin tí mo ti lọ ṣe law. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ á ti tó bí ọdún 10, bí ọdún 9 sí 10 báyìí. Ah, iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe, iṣẹ́ pìrìsẹ́ńtà sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò. Mo rántí lọ́jọ́ náà lọ́hùn-ún nígbà tí mo kọ́kọ́ dórí ibẹ̀, ṣé lára mi ṣe pì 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 lórí rédíò, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, iṣẹ́ àkọ́kọ́ tí mo kọ́kọ́ ṣe nìyẹn. Ọmọkùnrin kan tá à ń pè ní Bímbọ́ Ògúnsànyà, tó jẹ́ bí ọ̀gá sí mi, tó tún jẹ́ ọ̀rẹ́ sí mi, òun ló ti mọ àwọn iṣẹ́ tí mo ti ṣe sẹ́yìn láwọn ibi tí mo ti ṣiṣẹ́ sẹ́yìn, ló bá pè mí pé, à, Olúwa, arábìnrin yìí wá ń bí, audition máa ń ṣẹlẹ̀ ní Orísun, Orísun One, ní ibi tí a ti ń gbé àṣà Yorùbá lárugẹ, pé mo fẹ́ kó wá fún audition nìyẹn. Bẹ́ẹ̀ náà ṣe darapọ̀ mọ́ àwọn tó wá ṣe audition nìyẹn. Ká má ṣàfọ̀rọ̀gùn, wọ́n pè mí padà pé kí n wá ṣiṣẹ́. Ah, ìrírí mi lóòótọ́ o, mi ò tí ì pẹ́ nílé iṣẹ́ Orísun o, ṣùgbọ́n kinní kan ni mo lè sọ nípa Orísun. Orísun jẹ́ ilé iṣẹ́ tó dángájíá. Ó jẹ́ ibi tó ti ń gbé èdè àti àṣà Yorùbá ní arugẹ. Lẹ́nu ìgbà tí mo darapọ̀ mọ́ Orísun yìí, inú mi gan máa ń dùn nítorí pé àwọn èèyàn tí mo rí níbẹ̀, ṣe ló dàbẹ́ ni pé lóòótọ́ mo ti ń wà lórí rédíò, mo ti wà lórí tẹlifíṣàn, ṣùgbọ́n ó dàbẹ́ ni pé mo tún ṣe ń kọ́ṣẹ́ ni, torí àrà ọ̀tun àrà ọ̀tun ni mò ń rí ní Orísun. Àkọ́kọ́ tí mò ń rí ní Orísun tó jẹ́ ìrírí mi, mo rí pé gbogbo wọn pátá ló mọṣẹ́ wọn níṣẹ́ náà, dẹ̀ ń ṣiṣẹ́ wọn kárakára. Ẹrẹ́ lòmíì gan-an nígbà tó fẹ́ máa rẹ̀ ẹ́ gan, wàá máa wò pé, ah, nígbà tẹ́ni yìí ń ṣiṣẹ́ tó tẹ́lẹ̀, báwo ló ṣe máa rẹ̀ mí? Ẹni yẹn wá tí wá jẹ́ bí motivation fún mi wípé, ah, irọ́, ara àwọn ìrírí mi nìyẹn lórísun. Ah, àdójúkọ mi lórísun, ebi ìkíní, torí tó bá ti wá sórísun, ya fara mọ́ ẹ pé gbogbo nǹkan tó bá máa ṣe, tó bá yẹ kó ṣe, wàá parí ẹ̀ kó tó di pé o lọ. Ó ní láti rí pé o ṣiṣẹ́ kárakára. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, gbogbo àwọn tí mo bá pàdé ń bẹ̀, ṣé ó dàbẹ́ ní pé àrà ọ̀tun àrà ọ̀tun náà tún fi ń ṣiṣẹ́ tọkàntọkàn, taratara. Ìmí inú wọn pàápàá, wọn ò ní jẹun sínú, wọ́n ṣáà máa ṣe ṣáá ni. A lè máa cut, ká máa record, ká máa record. Ìgbà míì màá máa wò pé, hey, èyí ga. Ara àwọn ìrírí mi nìyẹn. Ara àwọn nǹkan tí mo tún rí ní Orísun ni pé lẹ́nu ìgbà tí mo débí, oníkálukú wọn ní ìtẹríba. Kò sí pé bóyá ẹnìkan ló ti wà níbí tẹ́lẹ̀, kò sí pé bóyá wa kan la ṣẹ̀ dé. Gbogbo wa pátá la kọ́mọ lùbọ́, gbogbo wa pátá là ń ṣe bí ọmọ ọ̀yá. Ara àwọn nǹkan tí mo gbé yẹ̀wò tí mo rí ní Orísun nìyẹn. Púpọ̀ kí n máa jáfáfá mọ́ṣẹ́, ó wà lára àwọn ẹ̀kọ́ tí mo kọ́, nítorí pé dìrẹ́tọ̀ wa Yẹ́misí, èèyàn tó jáfáfá ni. Tẹ́ bá ti ẹ̀ rí báyìí, ṣé ń kélé ni ló mọ máa jù káàkiri, ló mọ máa rìn káàkiri. Òun gan, tẹ́ bá ti ń rí níbi tó ti ń ṣiṣẹ́, lè máa wò orí ń gan máa wú pé, ah, ọmọbìnrin yìí, iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe. So ara àwọn ẹ̀kọ́ tí mo ti kọ́, ká máa ṣe, ká máa jáfáfá mọ́ iṣẹ́, pàápàá gbogbo nǹkan tá bá ti ń ṣe, ká fi gbogbo ọkàn wa sí, nítorí gbogbo àwọn tó wà ń bí, àtàwọn cameramen o, àtàwọn directors o, àti lightman àti soundman, gbogbo wọn pátá tọ̀yàyà tọ̀yàyà náà fi ń ṣe iṣẹ́ wọn. Pàápàá jùlọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìtẹríba, humility, gbogbo wọn pátápátá wọ́n fi yẹn jẹ mí ẹjọ́. Mo rí pé gbogbo wọn pátápátá náà níwà ìrẹ̀lẹ̀, wọ́n dẹ̀ ní ìtẹríba. Èmi gan tí wàá mú kan, mo tún mú yẹn mọ́ iṣẹ́ tí mo wá kọ́ níbí, àti wípé mo rí pé gbogbo ìgbà tí oníkálukú wọn bá wá síbí báyìí, Wọ́n máa ń múra, wọ́n múra dójú àmì ni. Kò ń ṣe pé bóyá iṣẹ́ kan gbẹ̀gbẹ̀ tó fẹ́ wá ṣe. Ó ń láti rí pé o múra dójú àmì. Ara àwọn nǹkan tó yẹ pé ẹ lè fi rọ́ Orísun sẹ́gbẹ̀ẹ́ rárá nìyẹn. Gúdúgúdú tí mo ti di gúdúgúdú báyìí tí ò gbọdọ̀ fìgbà kan túra lẹ̀ ní ìyí tí mo ti darapọ̀ mọ́ Orísun yìí. Ara àwọn ìgbésẹ̀ tí mo fẹ́ gbé lọ́jọ́ iwájú ní pé kémi náà lè dángájíá nínú èdè Yorùbá. Ah, mi ní parọ́ fún yín, wọ́n ń sọ Yorùbá níbí. Yorùbá ju Yorùbá lọ. Mo fẹ́ dángájíá, mo fẹ́ jẹ́ lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó jẹ́ pé ní gbogbo ọ̀nà màá lè fi èdè mi àti àṣà mi, màá lè fi gbé orílẹ̀-èdè mi lárugẹ. Ara àwọn nǹkan tí mò ń wò nìyẹn, màá lè ipasẹ̀ èyí níbi tí n bá ti ń ṣe àwọn ètò tí n bá ń ṣe lórí Orísun, bóyá nípa ìgbéyàwó ni, bóyá nípa ilé ni, bóyá nípa àwa ọ̀dọ́ ni, gbogbo ẹ̀ pátápátá màá lè fi máa, á tún lè jẹ́ àwòkọ́ṣe fáwọn tó ń bọ̀ lẹ́yìn, màá lè máa impact lives ní gbogbo ọ̀nà. Ṣé ẹ̀yin aráalé ẹ̀ tí ì rí nǹkan kan lórí Orísun o? Ẹ̀mọ olórin kan ní gọ́ngọ́ aṣọ kùtùkù áwu, bẹ́ẹ̀ ni gọ́ngọ́ aṣọ kùtùkù áwu. Ṣé rí láti ọjọ́ 1 oṣù kẹwàá ọdún 2016 lórí Orísun, àrà ọ̀tọ̀ la máa gbé jáde. Látòrí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ti mọ̀, tẹ́ pé ẹ máa ń gbádùn ètò wọn lọ́lọ́kanòjọ̀kan. Ẹ tún wá rí i pé àrà ọ̀tọ̀ náà máa gbé jáde nítorí pé wọ́n ti lọ gbáradì wá. Àwa gan tá ṣẹ̀dé àgbẹ̀yìn bẹ́ẹ̀. Ẹ máa retí wa lóní méje méje, lóní mẹ́fà mẹ́fà là ń gbé bọ̀ wá bá yín. Ẹ dẹ̀ máa rí ọ̀pọ̀lọpọ̀ ìyàlẹ́nu, ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ ohun ọ̀tun. Ẹ mọ̀ pé ọjọ́ 1 oṣù kẹwàá, ọjọ́ tá a gbòmìnira ni, òmìnira ọ̀tọ̀, àrà ọ̀tọ̀ ni Orísun máa wá gbé yọ fún yín. Lórí àga tá fi ń jókòó ni àrà ọ̀tọ̀ la máa fi dá. Lórí aṣọ tá à ń wọ̀ sọ́rùn ni àbí ẹ̀ṣọ́ ọrùn, àrà ọ̀tọ̀ la máa fi dá. Ṣé rí, ẹ má jẹ́ fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, ẹ̀yin ṣáà máa retí wa, kẹ́dẹ̀ máa gbádùn wa lọ. Ẹ̀yin tẹ́ wá fẹ́ polówó ọjà, àsìkò rèé fún yín láti darapọ̀ mọ́ wa lórísun, nítorí pé báwa ṣe ń lọ, bá ṣe ń lọ lẹ́yìn lẹ́yìn náà máa ta wọ́dù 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 wọ́dù. Ó yẹ tara ṣàṣà kẹ́ máa bọ̀ lórísun kó tó di pé aago tó ń kọjá yìí kó má kọjá yín lọ.